ورسوله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن اتبع إلى يوم الدين، إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد، ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí í pani, ọba tí í yẹni, ọba tí í bẹ̀rẹ̀ nǹkan tí sì parí nǹkan. Olùṣe nǹkan lọ́lọ́run tí máa ń ṣe gbogbo tó bá ti béèrè nínú ẹ̀mí ẹ̀ láti ṣe àti gbogbo tó bá fẹ́ láti ṣe, yóò ṣe tẹ́nìkan ò sì lè béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló tó fi ṣe léyìí. Mo jẹ́rìí pé ọba kan sọ Ọlọ́run kò nírú, kò lẹ́gbẹ́, àsì ní nírú fún wa, ní rẹ́gbẹ́ fún. Ọ̀kan ṣoṣo ni, alẹ́ nìkan tá a lè fi kẹ́gbẹ́ rẹ̀. Mo sì jẹ́rìí pé àná Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú sí Ọlọ́run ni pẹ̀lú ìkẹ́ náà kó má pè lórí àná Muhammad, kó lórí àwọn jàmá rẹ̀ àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti tábà náà Muhammad ló gbà àti gbogbo àwọn tó tẹ̀lé orí pàálà rẹ̀ di ọjọ́ ẹ̀san, ọjọ́ tí ọmọ, ẹbí, ará tí ò ní wúlò fẹ́ nìkan mọ́ àfẹ́ tó bá déwájú Ọlọ́run pẹ̀lú ọkàn tó fúyẹ́. Ayyuha an-nas tusamma rabbukum bis-salam wa tarakum millatahu al-islam wa sammakum min fawqi arshihi muslimin وجعل نبيكم ليلا وجعل تحيتكم ليلا ونهارا صباحا ومساء. السلام عليكم. إن في ذلك عبرة لأولي الألباب ولذوي الأبصار. قال تبارك وتعالى: وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. كيف يدعى أهل الإسلام التقدم والتدبر؟ وكيف يؤنك من تحيته السلام عليكم التفرق والبغضاء؟ والسلام يكون من فوق السماوات السبع. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إن كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تذكرون. Ìwọ mẹ́nìyà, Ọlọ́run ọba àlékè ọlá, ó pera rẹ̀ ní ọba àlàáfíà, ó sì ṣẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ rẹ̀ ipe Ìsìláàmù ni mo sọ yín, mo sọ yín mùsùlùmí. Látòkè àlàárà sí lọ́lọ́run ọba àlékè ọlá ló ti gbogbo wa ní mùsùlùmí. Ó wá ní kíkí tá a máa kíra wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, kódà nígbà tá a wà láyé àgbàtà tó wájú Ọlọ́run tó sọ̀rọ̀ kìá máa tún máa kíra pé assalamu alaikum. Ó tún wá ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wa tó eléyìí ó máa jẹ́ òwe àríwòye ńlá fún gbogbo ẹni tó bá lójú inú àti tọkàn. Ọlọ́run ọba àlejò ọlọ́run bá wá sọ̀rọ̀ náà Al-Qur'an wípé àwọn ẹrúsìn Ọlọ́run, àwọn èyí tí wọ́n máa ń rìn lérí ilẹ̀, gbogbo òrìn tí wọ́n bá ń rìn níbẹ̀, àwọn tí wọ́n bá wà ìmọ̀kan sí wọn, àbáwọn tí wọ́n sọ̀rọ̀ àìmọ̀kan pẹ̀lú wọn, kò sí bí àtìlú wa aláìmọ̀kan pẹ̀lú wọn tó, gbólóhùn tí wọ́n máa sọ náà ní gbólóhùn àlàáfíà. Báwo wá ló ṣe wá jẹ́ ìyọnu ọba tó pe ẹ̀sìn wa ilé ẹ̀sìn àlàáfíà? Bí ó ló ṣe wá jẹ́ ìyọnu rẹ̀ ká máa wá lọ lọ́tọ̀ọ̀tọ̀ àti ká wá pọ̀ síra wa kálápá kan àdébápá kan wá sí? Báwo wá ní a ṣe wá làbọ̀ gbogbo tí ó mú kí ìbínú Ọlọ́run ó ṣẹlẹ̀ sọ́mọ nìyẹn kan nínú ayé táàbí máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, bóòlù láti wá làbọ̀ ní ọba tí ó ṣàlàyé fún Al-Qur'an wípé ẹ di okùn Ọlọ́run èyí tí ṣe Al-Qur'an, ẹ dì í mú, ẹ má lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ rántí ìdẹ̀kùn Ọlọ́run ọba tó lọ ṣe fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ sì papọ̀ tẹ́lẹ̀ fọ́nká. Àgbọ̀n ní yóò wá ipò Ọlọ́run ọba mi ṣe létò lábẹ́ ẹ̀kẹ́ rẹ̀ lé yín lórí pé ẹnìkan náà látara èyí kò sírú ẹ̀yà tá a lè ká jẹ́, kò sírú èdè tá a lè rí ká máa sọ. Bí ogun ọba papọ̀ sílé ọlọ́ní haram lẹ́ẹ̀kẹ́ náà wọ́n máa papọ̀ pa àdọ́mọ àyà. Àwa táwa ń kéde èyí pé ìjọba àyà ní ń bẹ lára wa tọ́lọ̀ nílé ní ẹdi ọ̀kan ṣoṣo. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ orí okùn afárá náà ni gbogbo yín ti ń rìn. Ọlọ́run ní bákan náà èmi Ọlọ́run mo wá kó yín papọ̀ lábẹ́ ìkẹ́ mi Ọlọ́run, mo fẹ́lẹ́ ìṣàlàyé fún yín pé ìkẹ́ mi Ọlọ́run gbá yìí gbogbo nǹkan lọ tẹ́ bá fẹ́ ní tún fẹ́ mọ̀nà. Agal iman أين الحب الذي جعله الرسول صلى الله عليه وسلم شرطا عظيما لثبوت إيمانكم، حيث قال: لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه. وأين الحسنة النادرة التي تبلغكم حيث لا تبلغ الآمال، كما قال الرسول صلى الله عليه وسلم: المرء مع من أحب. وإن لم يكفكم هذا فاستمعوا إلى رسول الله ما يقرأ الآذان وتسك الأسماء. دب إليكم داء الأمم قبلكم الأسد والبغضاء، والبغضاء هي الهالقة، هالقة الدين لا هالقة الشعب. والذي نفس محمد بيده لا يؤمن حتى تهابوا أو أنبئكم بشيء إذا فعلتموه تهابيتم، أفشوا السلام بينكم. رواه أحمد. Ìwọ ọmọ ìyá nọ́ọ̀sì Islam, níbo nìfẹ́ wà o? Èyí tá ń pariwo láàrin ara wa ní ìbámu sọ́rọ̀ ní Muhammad, èyí tó gbé ká nífẹ̀ẹ́ ara ẹni tó gbé fún akalẹ̀ ní májẹ̀mú tó nípa lórí ẹ̀sìn wa, láti máa wá fi rinlẹ̀ fún wa pé mùsùlùmí ni wá, ká lè bá a sọ pé ọmọ àyẹ́ ẹ̀sìn kan náà ni wá. Ìfẹ́ náà láfi tọ́ka bẹ́ẹ̀ láàrin ara wa. Tálàbí sọ fún wa pé ẹnìkan ò tí ì lè di olùgbàgbọ́ òdodo nínú yín o, àfi kó jẹ́ sí pé ntọ́ fẹ́ fọ́mọlàkejì náà ni wọ́n náà fẹ́ fúnra rẹ̀, àbí ntọ́ fẹ́ kó ṣẹlẹ̀ sí ọ náà ni fẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọlàkejì. Wa ẹni asdatu nadara, níbo náà wàá ní wà náà wà o, ìṣesí náà wàá dà, ìrìn àjò náà wàá dà, allati tuballighukum haythu la tuballighul amal, ibi tí iṣẹ́ yín ò lè gbé yín dé, ibi tí irun yín ò lè gbé yín dé, ibi tí sàká yín ò lè gbé yín dé. Nígbà tó o bá ti wá sífẹ̀ẹ́, gbogbo òun táǹkì àtàwẹ̀ táǹgbà àti sẹ́ẹ̀rẹ́ tá a sì ní pẹ́pẹ́ fúru níbo ló fẹ́ gbé wa níwájú Ọlọ́run. Àmọ́ tí ìfẹ́ bá ti wà láàrin ara wa, ìfẹ́ nì náà ló padà dúró níbi tí irun wa ò lè gbé wa dé. Ànábì Muhammad, ẹ jẹ́ á tẹ́tí gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ yìí máa yuqra'ul adhana wa tasuqqul asma. Bá a bá ti ń sọ títí wá ń gbọ́ tó sì máa rinlẹ̀ sínú ọkàn wa. Pé dabba ilaykum dawa'ul umami qablakum, àìsàn tó ṣàwọn tó ṣáájú yín nínú àwọn Yahudi, nínú àwọn Nasara, ó ti ṣẹlẹ̀ sáàrin wa. Àìsàn tó bá àwọn ẹni iwájú tí wọ́n àfi rí Islam mú délé, àìsàn tó bá àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n àrẹ́sìn mú délé, ó ṣẹlẹ̀ sáàrin wa. Káìtì ẹ wọ́n tún ṣe kí láìsàn náà, al-asad wal-baghdha. Ìṣèkéta ara ẹni, inú bínú ara ẹni, ìdàlẹ̀ láàrin ara ẹni, ó ti ṣẹlẹ̀ láàrin wa, àfi ká ṣàmójútó ẹ̀. Eléyìí tá a wá ń wí pẹ̀lú tó ṣẹlẹ̀ sáwọn àjọ tó ṣáájú, kó wọ́n bá ṣẹlẹ̀ sáwọn náà. Ìṣẹ̀lẹ̀ yìí àbí kápẹ́ ìṣètẹ̀mẹ̀lẹ̀kún láàrin ara ẹni yìí, ìyẹlẹ̀ lẹ́kọ̀tù ìmá alẹ́pẹ́ ní jẹjẹrẹ yóò jẹ irun tó bá kí tí ò ní tí irun rẹ ò ní déwájú Ọlọ́run, yóò jẹ àwẹ̀ rẹ tó bá gbà, àwẹ̀ rẹ ò ní déwájú Ọlọ́run. Gbogbo nǹkan mèremère tí a lè kó ti síwájú ti fi rọ́lọ̀ pẹ̀lú ìdùnnú, yóò palẹ̀ gbogbo ẹ̀ mọ́ wá wá déwájú Ọlọ́run àbá amansura, wá déwájú Ọlọ́run olófò káàbọ̀ ọlọ́mọṣẹ́ mi àti ẹ̀bẹ̀. Walladhi nafsi Muhammad biyadi, mo fi ọba tẹ́mi àná Muhammad bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ mo fi búra, la yu'minu hatta tahabaw, ẹ̀ tí ìdó nígbàgbọ́ o. Ó nígbà tí ìfẹ́ bá rinlẹ̀ láàrin ara wa, tá a bínú ara ẹni, tá a dalẹ̀ ara ẹni, táwa mùsùlùmí tí ọ̀rọ̀ wa dàbí ṣẹ́ẹ̀dì tí ọwọ́ kan wọnú apá kan tá a lè láàrin ara wa. Ìbámu sọ̀rọ̀ náà Muhammad, hal unabbi'ukum bi shay'in, ẹ̀ jẹ́ ń júwe nǹkan kan fún yín ni, idha fa'altumuhu, bẹ́ẹ̀ bá rí nǹkan náà ṣe, tahabaytum, àá ìfẹ́ ó máa jọba láàrin ara yín, yóò jọba láàrin ọkọ, yóò jọba láàrin aya, á jọba láàrin ọmọ ìyá méjì síra wọn, bákan náà yóò sì jọba láàrin ìlú pàápàá. Kí ni nǹkan náà? Afṣu salama bainakum, ẹja máa fọ́n àlàáfíà ká, kì í sọ̀rọ̀ ẹnu nìkan lásán, ká tún lè máa sọ náà níwà. Rawahu Ahmad, Ahmad ló gbà wá. Istaghfiru rabbakum innahu kana ghaffara.
إن الحمد لله العفو الكريم مالك يوم الدين، جعل الآيات الدنيا دارا للابتلاء والاختبار ومهلا للإيمان للأمل والاعتبار، وجعل الآخرة دارين، دارا لأهل كرامته وقربه من المتقين الأبرار، ودارا لأهل سخطه وبغضه من الكفار والفجار. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله ومن والاهم إلى يوم الدين. أما بعد، ọpẹ́ ni fún Ọlọ́run ọba alámòójúkú olórí wa tí wọn bá wù tí ò dá tó tọrọ àforíjì, Ọlọ́run gba tútú báyìí, ó sì mójúkú bí àìṣedéédéé ẹ̀. Lẹ́yìn tó bá mójúkú bí àìṣedéédéé ẹ̀ tán, àwọn nǹkan àpẹẹrẹ tọ́lọ̀ máa ṣe fún yàn táyé kó fi mọ̀ kọ́lọ̀ ń gbá yàn lẹ́rú, Ọlọ́run ní ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run. Èmi lọ́bọ̀ olùkápọ̀ ọjọ́ ẹ̀san, Ọlọ́run náà ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run wá ṣe ilé ayé, ó ṣe ní ilé kan fún ẹni tó lè ṣe àríwòye sí nǹkan pé ṣé ìrìn àjò yìí ṣó bá mu, ṣé ìrìn tí mo rìn yìí ṣó lẹ́tọ̀ọ́, ṣé gbèsè tí mo gbé yìí ṣó bójú mu, irú oríkì wo àbí lẹ́tà wo ni mo fẹ́ kọ kalẹ̀ fúnra tèmi àti ìran tí ń bọ̀ látọ̀ọ́lá àtọ̀tún àtijọ́ mẹ́rin. Ayé yìí jẹ́ ilé ayé kan tá a ti ṣiṣẹ́ iṣẹ́ tí a rí wòye sí níwájú Ọlọ́run gbà tá a bá níwájú Ọlọ́run tó fún wa ní tírà wa, tá a ní òfin rọ́pẹ́ dẹ́pẹ́ Ọlọ́run mo máa ṣe wù tó ní kí n tẹ̀lé àná Muhammad. Ó wá tún ṣe alkiyama, ó ṣe ní ilé ayé kan tó ṣe pé ààyè méjìlá pèsè síbẹ̀. Ayé ilé kan ni fẹ́ni tí ń wá gbogbo ohun tí ó padà bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ rẹ̀ tó sì tán bẹ̀. Alkiyama ṣe nílé kan tó ní yàrá méjì, ìkan bẹ̀ àṣà lẹ́sà fáwọn tó jẹ́ lásùnmọ́ Ọlọ́run, àwọn olùṣedéédé nínú ọ̀rọ̀, àwọn olùṣedéédé nínú wà, àtàwọn olùṣedéédé nínú ṣe. Àwọn tó pèsè àyè kalẹ̀ fún náà làwọn tó jẹ́ ní eré. Ọlọ́run jẹ́ kémi àtẹ̀tẹ̀ lánàá Muhammad wọlé ọ̀la bẹ́ẹ̀. Ó wá ṣe lẹ́kọ̀ọ́ òkú tó jẹ́ yàrá àbànújẹ́ nì, ó ṣe é fáwọn tí Ọlọ́run ọba ń bínú sí, tọ́lọ́ ń kórìíra ìṣe wọn, ó kórìíra ìwà wọn, ó kórìíra ìgbésẹ̀ wọn, tó jẹ́ pé ilé náà àwọn olópè kalẹ̀ fún àwọn tí wọ́n mọ orí Ọlọ́run lóore tí wọ́n wá dúpẹ́ fọlọ́run tí wọ́n sì gbà fọlọ́run ló ṣe. Ó wá sí fáwọn kò kí èèyàn, wọ́n kọ́rọ̀ Ọlọ́run, wọ́n kà ó dá wọn lójú, bóyá yálà ti mùsùlùmí àbí ti àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn míì, gbogbo ọ̀nà tí wọ́n lè gbà láti lè fi gbà pé Ọlọ́run ọba Ọlọ́run lọ́ba tí ń ṣoore fún yàn, wọ́n ta kò ó. Ayé ta wọ́n wí, ó ti pèsè ẹ̀ fún wa láwọn ọ̀nà tá a gbà tá a fi rìnrìn ìdùnnú fúnra wa, táwa náà fi lè sọ pé Ọlọ́run adúpẹ́pẹ́ àtẹlá ní Muhammad wọlé ọlá, adúpẹ́pẹ́ àtẹlá ní Muhammad wọlé ọlá. Wa ashhadu an la ilaha illallah, mo jẹ́rìí pé kò sí ọba kan níwájú àtẹ̀yìn àtọ̀tún àtòsì tí kì í bá aṣọ Ọlọ́run tó ṣẹ̀dá kálukú wa. Mo sì jẹ́rìí pé àná Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú sí Ọlọ́run ni pẹ̀lú. Ìkẹ́ náà kó má pe lórí ànábì, kó má bá wọn sàábà rẹ̀ àti gbogbo àwọn tán bá àná Muhammad tán bá ṣiṣẹ́ tí ó fi di ọjọ́ ẹ̀san àti gbogbo àwọn tán bá tẹ̀lé orí pàálà àná Muhammad. Faya ibadallah, adhkur an rasulillah wasiyatan arju an tasilla ila qulubikum qabla adhanikum. Ala ukhbirukum afdal min darajati siyami was-salati was-sadaqa? Qalu bala. Qala islahu dhata al-bayn, fa inna fasada dhata al-bayn huwa al-halaqa. La aqulu ta'liqu ash-sha'r walakin ta'liqu ad-din. Rawahu at-Tirmidhi. Wa saddaqa Allahu hadha al-hadith man lahu mulku as-samawati wal-ard, haythu qala innama al-mu'minuna ikhwatun fa aslihu bayna akhawaykum wattaqullaha la'allakum turhamun. Ilé olùjọ́sìn fún Ọlọ́run, lọ́kùnrin àbí lóbìnrin, lọ́mọdé àbí lágbàlagbà tá a wà ní àyè. Mọ́nà tó rà ní Muhammad kan tí ń sàsọ́ọ̀lẹ̀ rẹ̀ fún wa pé mo ní ìgbéyèlé sọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí bí bá ti ń bọ́ sínú etí wa, bẹ́ẹ̀ náà lọ́kàn wọ́n sì máa dé mọ́lẹ̀. Kí lọ̀rọ̀ náà? Ànábì ní ẹ jẹ́ fún yín ní òru. Afdalu min darajati siyam, ohun tẹ́ ẹ lè ṣe tó jẹ́ pé ṣíṣe rẹ̀ ọlá tí ń bẹ ń bẹ ju kéèyàn sọ pé èèyàn kírun lọ, àbí èèyàn gbà àwẹ̀, àbí èèyàn yọ sàká. Ẹni tápẹ́ ò bá ká sàká tó wá lòun ṣe sàárà, oore tí ń bẹ ń bẹ ju gbogbo nǹkan ni lọ. Kí wá ní nǹkan náà? Ànábì wá sọ fún wa pé islahu dhatal bayn, ká ṣàtúnṣe láàrin ara wa, káwọn ìjọba ó ṣàtúnṣe ibi tó kù sí, Ìlú ò ṣàdúà fún wọn, ọkàn ayé ò ṣàdúà fún wọn. Kọ́kọ́ kó ṣàtúnṣe níbi tó kù sí lọ́dọ̀ ìyàwó ẹ̀. Bí ìyàwó ò bá lè kó ọ lójú, kó sọ̀rọ̀ ọ̀bànújẹ́ sí ọ, ẹ̀mí rẹ̀ ń sọ sí ọ. Kọ́ ma kí bàbá ó ṣàtúnṣe láàrin wọn àtọ́mọ, bọ́mọ ò bá tó àtìlẹ́ sọ pé bàbá ẹ̀ huwárí, ọkàn ọmọ ò ní dá ọ láre pọ̀ huwárí. Bọ́mọ ò bá wá sọ ọba tó dáa tó dọ́mọ yóò bọ béèrè ẹ̀tọ́ ọmọ ni yóò béèrè ẹ̀ lọ́wọ́ rẹ̀. Fa inna al-fasada zata al-bayn, ìbàjẹ́ tó fọ́n káàkiri ayé ni hiya al-haliqa. Bá a ṣe wíṣájú túbọ̀ alákọ̀ọ́kọ́, gbogbo ṣe tó bá lérò kó ṣe síwájú Ọlọ́run tó fi ọlọ́kàn balẹ̀, tí o bá ti rí ìfẹ́ yìí fi rinlẹ̀, àtúnṣe tó yẹ kó o ṣe tó o bá ti ṣe, gbogbo ohun tó o bá kí o lè pàdé Ọlọ́run pẹ̀lú dáadáa. La aqulu dhaliku ṣá a sọ yìí pé jẹjẹrẹ tí máa jẹun ara là ń sọ̀rọ̀ ń pẹ̀. Jẹjẹrẹ kan tí ó ba nǹkan téèyàn bá ṣe síwájú Ọlọ́run jẹ́, òun náà ni kéèyàn má rí tó bá yẹ kó ṣe látúnṣe ṣe tó fi lọ́ọ́ pàdé Ọlọ́run. Wa sadaqa Allahu ahsal hadith man lahu mulku samawati wal ardi haythu qala, ọba tí kápá sámà tilẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ àti gbogbo tó dá náà sọ fún wa láàyè yìí pé innamal mu'minuna ikhwatun, gbogbo àwa mùsùlùmí mùsùlùmá ọmọ ìyá òun la jẹ́ pẹ̀lú ara wa. Faslihu bayna akhawaykum, ẹ̀jẹ̀ àṣàtúnṣe bí tá a bá jọ kù sí. Wattaqullaha, ọ̀rọ̀ tá a bá sọ tí ó bẹ́jọ́, tí ó bí wàhálà, tí ó bí ogun, tí ó bí ọ̀tẹ̀, tí ó bí wàhálà, ẹ̀jẹ̀ àjìnà ká kó mbẹ́. La'allakum turhamun, kálíbà dẹni tí yóò jẹ́ ẹni ìkẹ́ àti ẹni èrè níwájú Ọlọ́run. Ma'ashara al-muslimin, qala sahibu safwati at-tafasir fil ayati as-salifa inna ukhuwati al-islam aqwa min ukhuwati an-nasab, بحيث لا تعتبر أخوة النسب إذا خلت عن أخوة الإسلام، ولا تترك الفرقة تذب والبغضة تعمل عملها، واتقوا الله تعالى بامتثال أوامره واجتناب نواهيه لتنالكم رحمته وتصعدوا بجنته ومرضاته. Ìrẹ́ ara nínú Islam, àfáwa tí wọ́n ṣe Safwatul Tafsir fún wa nínú àyàtà kàsáájú ni, ìgbà táwọn ó tọwọ́ bọ àyà yìí, wọ́n ń ṣàlàyé bẹ̀ fún wa yìí pé ìjẹ́ ọmọ àyà ẹ̀sìn ó gbọ̀ngbọ́n, ó sì tóbi, ó wúwo, ó kàǹkà níwájú Ọlọ́run ju ìjọmọ àyà abínibí lọ. Ìjọmọ àyà abínibí, bó bá lè já kó já, bó bá lè tú kó tú, tí ò bá ti sẹ́sìn Ọlọ́run láàrin ní asábánsá ni àbí tí ò gbọdọ̀ já láàrin mi àti ẹ, òun náà ní ìjọmọ àyà Ìsìláàmù láàrin kálukú wa. Ẹja bẹ̀rù Ọlọ́run, kápáyà Ọlọ́run, gbogbo tọ́lọ́run bá pe ní òfin rẹ̀, ẹ jẹ́ ká mú ṣẹ nípa bí apá bá ti ká ma, èyí tó bá sì pa á láṣẹ pé ẹkú mẹ́ má dé jẹ́ ká jìnnà sí, nítorí pé eléyìí tá à ń sọ yìí náà ni ó jẹ́ ká lè ìgbíyèlé pé àárí ìkẹ́ Ọlọ́run bàbá nàbì ti ṣe ládéhùn fún wa. Òun náà ní fún wa ní ìgbíyè pé tá a bá ti lè ṣe tọ́lọ̀ pa á láṣẹ yìí, òun náà ni ó di oríire ayé àti tàlùkìyámà fẹ́ kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó wa lánàá Muhammad. Khutba tèlé ọlọ́mọṣà ìṣe ní ìrọ̀rùn pẹ̀lú wa. Ọlọ́run kó gbàdúrà wa, kó ṣe ìlú Ìníṣà ní ìlú fàyàbalẹ̀ fún wa, kó ṣe ìlú Ìníṣà ní ìlú fọkànbalẹ̀ fún wa, kó ṣe ìlú Ìníṣà ní ìlú dùnú fún wa, àti gbogbo àwọn tí wọ́n jẹ́ alákòóso bẹ̀. Bàbá wa olú Ìníṣà, kábíyèsí wa, Ọlọ́run bá wà pẹ̀lú wọn, Ọlọ́run dúró tì wọ́n. Bàbá wa tí wọ́n jẹ́ chief imam of Òṣogbo, bàbá wa Sheikh Musa Animashaun Muhammad Raji, àti gbà àtàgbà, ọlọ́mọdé kó dà mọ́ bàbá lọ́wọ́. Bákan náà, gbogbo àwọn àgbààgbà nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n wà ń di àkóso ètò bí jimá ti wáyé, tá a sì tún lé padà tí mọ́sálásí yìí máa láyé láyé. Ọlọ́mọdé ó bàjẹ́ fẹ́ kọ̀ọ̀kan wa, wọ́n lẹ́yìn Kùránì wájú Ọlọ́run. Bàbá wa, Ọlọ́run ló mẹ́rin, Ọlọ́ba àdó tì í. Bàbá wa àgbà tí fún ọmọ fọyín, ọlọ́ba àdó tì wọn. Ọlá Muhammad mi níwájú Ọlọ́run, ọlá kó fàyà kúrò. Allahumma shfana bi shifaik wa adwina bi dawaik wa afina min balaik wa adim alaina tawatira namaik. Ma sha Allah la quwwata illa billah.
Bàbá Sheikh Labib Lágbàjì, ọlọ́ba àdótì ní alátúnṣe àdínlẹ̀ wà látàná tó dùn tó bá dọ̀ọ́lá àti bàtàgbà ọlọ́mọ gbà kú lọ́wọ́ yìí. اللهم أنت الكل ومنك الكل وبك الكل وإليك الكل وكل الكل برحمتك يا أرحم الراحمين. وقولوا قول هذا أستغفر الله لي ولكم.